ALF Yorùbá TV.
Ọ̀rọ̀ wọn ti dàrú, Elédùmarè ò sì ní jẹ́ kó tó fún wọn lágbára lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́, mo sì ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé kó tó wá di àkókò náà. Ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ti gba arákùnrin táwọn oníṣẹ́ láabi agbébọn jí gbé sílẹ̀ o láyọ̀ àti àlàáfíà. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Edo ti tẹ afurasí gbọ́mọgbọ́mọ kan èyí tó ṣe bẹ́ẹ̀ jí ọmọ ọdún 4 gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya bo ibùgbé àwọn ajínigbé ní ìpínlẹ̀ Plateau, wọ́n sì ṣekú pa wọ́n, wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ ìjọ olóró kalẹ̀ lákàtà wọn. Mo dá ẹ̀bùn ọdún tí Fubara gbé ránṣẹ́ sí mi padà torí pé èmi ò lè wá fira mi sínú ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn ọ̀rẹ́ yìí o. Ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. A dúpẹ́ o, èdè tún ti mú wọn, èpè ìlú sì ti jà wọ́n báyìí. Àwọn Boko Haram àti ISWAP náà dojú ìjà kọ ara wọn, wọ́n ṣekú para wọn nípakúpa o ní ìpínlẹ̀ Borno. Orí ti kó odidi mọ̀lẹ́bí kan yọ kúrò lọ́wọ́ ikú òjijì lẹ́yìn tí ọkọ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ rà tó gbiná jẹ lásìkò tán ti abúlé wọn bọ̀ ní ìpínlẹ̀ Enugu. Pẹ̀lú bí ìgbésẹ̀ láti rọ Fubara lóyè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers ṣe ń tẹ̀síwájú báyìí, àkàkà ìmọ̀ye ẹ̀sùn làwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers náà ti fi kan Fubara o. Mo kí wa pé a tún kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dá tọ́ta sí yàrá ọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mú wá sí lójú, ká mọ̀ mú wá ní gbogbo ìgbà. Gbogbo ìtẹ́jú olólùfẹ́ wa, a tọrọ àforíjì wípé àláǹfààní láti gbé ròyìn jáde ní bí ọjọ́ 2 kan lórí ìkànnì yìí. Àwọn ìdíwọ́ pẹ́pẹ̀pẹ́ kan òní kojú wa, tẹ́lẹ̀dùmarè tó sì ń bá wa ṣẹ́gun rẹ̀ díẹ̀díẹ̀. Á tún máa ṣe bẹ́ẹ̀ máa ṣàlàyé kíkún tó bá tásìkò. Kókó oníròyìn lẹ́ti gbọ́ ẹ̀ látẹnu Àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù dájọ́ máa sì sọ lójú egun rẹ̀ báyìí. Mo ní ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ti fi páńpẹ́ wọ́n ti gba arákùnrin kan sílẹ̀ kúrò lákàtà àwọn agbébọn láyọ̀ àti àlàáfíà. Arákùnrin tẹ́ pé orúkọ rẹ̀ ní Jimoh Isa ó làwọn oníṣẹ́ láabi agbébọn tán jí gbé pẹ̀lú ìyàwó àti ọmọ rẹ̀ tó fi mẹ́ni tó ní ìpèníjà ojú kan ní òpópónà Ìfira Ìṣọ́ Àkókò ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlà Oòrùn Àkókò tí ń ṣe ìpínlẹ̀ Ondo lọ́jọ́ 7 oṣù kínní ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé ní nǹkan dédé aago 4 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 10 wọn làwọn oníṣẹ́ láabi agbébọn náà dá arákùnrin ọ̀hún dúró lórí ọ̀kadà tó kó àwọn àti mọ̀lẹ́bí rẹ̀ sí ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ìyàwó, ọmọ àti arákùnrin tani ó ní ìpèníjà ojú pẹ̀lú arákùnrin Jimoh Isa yìí. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn níṣẹ́ ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ fìyàwó àtọmọ rẹ̀ pẹ̀lú arákùnrin tó ní ìpèníjà ojú ọ̀hún tí wọ́n fi wọ́n sílẹ̀ pé káwọn ọmọ bá tiwọn lọ. Wọ́n sì jí Jimoh Isa gbé. Níṣẹ́ ni àwọn ènìyàn náà ni wọ́n fi gbé bọnu tó sì ké sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n ti jọ ṣiṣẹ́ papọ̀. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà, Jimoh Àbáyọ̀mí, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé lẹ́yìn tí àwọn ènìyàn náà tọ́jú ibi tí wọ́n ti jí wọn gbé, wọn làwọn tọpinpin àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ inú igbó lọ, tó sì bá wọn pàdé níbi tó ti jọ̀rọ̀ jo ìbọn léra wọn lórí. Lọ́yìn ọ̀rẹ́yìn níṣẹ́ làwọn agbébọn náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ tó sì júbà ìhòòrò sá wọnú igbó lọ. Báyìí náà ṣe dóòlà Jimoh Isa wá sílé láyọ̀ àti àlàáfíà. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Edo ti tẹ afurasí gbọ́mọgbọ́mọ kan èyí tó ṣe bẹ́ẹ̀ jí ọmọ ọdún 4 gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ Edo tán jẹ́ Edo State Security Corps, ESSC, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin tó jẹ́ Thank God Destiny, ẹni ọdún 21, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ó jẹ́ ọmọ ọdún 4 kan gbé sá lọ. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà fún ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún, Richard Balógun, ó ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 4 oṣù kínní ọdún 2026 tá a wà yìí ní agbègbè tó pè ní Ipoba Hill, ìjọba ìbílẹ̀ Ìpobà Ọ̀kàyì tí ń ṣe ìpínlẹ̀ Ẹdó. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ọmọdékùnrin ọ̀hún, ó ní wọn àtìyá rẹ̀ ni wọ́n jọ jáde lọ sí ọjà. Nínú èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé lójijì òun lọmọ òun pòórá mọ́ ìyá rẹ̀ lójú. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ náà sọ dímọ̀ wípé thank God, òun ni ó ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ àwọn ènìyàn tó dá ọkọ̀ tó fi ń ṣe gbèrò tó dá ọkọ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ lọ́nà tó dá dúró, tó sì ní òun lọ sí ìlú tó pè ní agbègbè tó pè ní King Square ní Benin City tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé bó ṣe gbé ọmọ òun wọ inú ọkọ̀, ó ní ìṣesí rẹ̀ ló gba ìfura nínú ìtẹ́ńtẹ́ jẹ́ awakọ̀ náà, tó sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé báwo ni ẹ ṣe jẹ́ pẹ̀lú ọmọ yìí. Ó ṣe àlàyé wípé ọmọ àǹtí òun ni, bẹ́ẹ̀ ni ara rẹ̀ kò yá, wọ́n fẹ́ mú lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú. Àmọ́ sí ìyàlẹ́nu, nígbà tán rí pé ara rẹ̀ ò lélẹ̀, níṣẹ́ ni arábìnrin tó tún wà nínú ọkọ̀ pẹ̀lú wọn lọ́nà tó bí léèrè pé àníbolẹ̀ ti rí ọmọ yìí, níbo lẹ̀ ń mú lọ? Níṣẹ́ ló tún fèsì padà pé à pàṣẹ bí nínú o, ọmọ náà ò ní bàtà, wọ́n sì fẹ́ lọ bá ara bàtà lọ́jà. Nígbà tó wá rí wípé ọ̀rọ̀ rẹ̀ kò bára wọn mu, tó ti takora wọn, wọ́n bá fi gbé ta tó fi mú kí ikọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún kí wọ́n dá sí ọ̀rọ̀ náà, wọ́n sì fi páńpẹ́ òfin mu. Wọ́n ti dóòlà ọmọ ọdún 4 ọ̀hún o padà sọ́dọ̀ mọ̀lẹ́bí rẹ̀ báyìí. Nínú ìta ṣe àfihàn fọ́nrán àlàyé kíkún nípa ìṣẹ̀lẹ̀ náà.
Inside the motor. We never waka far small. We see one boy, he hold one small pikin. Say Ring Road, na driver stop. He say, "Abeg driver, I no get transport. I wan carry my sister pikin wey no well go hospital." Driver be don say, "Driver, carry am na." Na driver carry. Driver carry am small. As he enter inside the motor with the pikin, pikin stay attachment. He put the pikin for attachment. I from front turn look the pikin, look the boy. I was not at rest. I say, "Ah ah." Now I turn again. Now I say, "Oh boy, who get pikin wey you carry?" He say na him sister pikin. Now I say, "Your sister pikin?" He say yes. "Where you say you dey carry am go?" He say he wan go buy slippers for am. Now I say, "No. You tell us say this pikin no well. And see am now, you put the pikin for attachment. You say you wan go buy slipper for am. Oh boy, who born pikin, who get pikin wey you carry?" He say, "Who I be when I dey ask am question? Her pikin." Now I say, "No, you no be your sister pikin." He say na him sister pikin. Now I say, "This pikin no be your sister pikin. Give me the phone number of your sister, make I call am."
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò máa sọ wá sọ nǹkan ní wa o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà yabo ibùgbé àwọn oníṣẹ́ láabi ajínigbé ní ìpínlẹ̀ Plateau, wọ́n sì ṣekú pa wọ́n, wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ ìjà olóró wọn kalẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ó ní wọ́n tún ti ṣe àṣeyọrí míì tó gbéra sọ ní ọjọ́ 6 inú oṣù kínní ọdún 2026 tá a wà yìí lábúlé tó pè ní Lantom, agbègbè Kadarko ní ìjọba ìbílẹ̀ Wàsé tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bá ti sọ níwọ̀n wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà yabo ibùbá àwọn oníṣẹ́ láabi náà nínú gbọ́tàn farasin kò sí, tá sì fi páńpẹ́ òfin mú mẹ́rin lára wọn láàyè. Nínú ìtàn ní àwọn méjì tí wọ́n jọ wà nínú igbó náà náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro. Nígbà tí wọ́n sá lọ tán, ó ní wọ́n tún gba ohun ìjà olóró, ìbọn AK-47, àáké àtàwọn nǹkan míì tí wọ́n gbà kalẹ̀ lákàtà àwọn ènìyàn náà. Nígbà tí wọ́n wá dé tán dé àhámọ́ àwọn ọmọ ogun lè yìí, tán fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n jẹ́wọ́, wọ́n sì sọ àṣírí ibi tí àwọn fi ara pamọ́ sí. Nígbà tí wọ́n sì ní kán mú wọn lọ síbẹ̀, níṣẹ́ náà sọdún mọ̀ wípé àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin náà bá gbọ́n jura wọn lọ, wọ́n fẹ́ dọ́gbọ́n já ìbọn gbà lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti ṣe ikú pa wọn. Ṣùgbọ́n àwọn ọmọ ọkọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọn ò yá dọ̀dọ̀yọ̀, làwọn náà bá ṣínà ìbọn bolẹ̀, tó sì pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin sínú gbọ́tọ̀ pè ní Kàdáríkò yìí ní ìpínlẹ̀ Plateau. Nínú ìta sì sọdún mọ̀ wípé ìwádìí sì ń tẹ̀síwájú láti mú àwọn tó kù tán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ nínú ìkọlù náà. Mo dá ẹ̀bùn ọdún tí Fubara gbé ránṣẹ́ sí mi padà torí pé èmi ò lè wá sí ẹ̀wọ̀n o. Ọ̀kan lára àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Pẹ̀lú bí awuyewuye ìyọninípò ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara bó tún ṣe gbéra sọ báyìí láti ọ̀dọ̀ àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers, ọ̀kan nínú àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin ọ̀hún, Enemi George, onímọ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television lánàá òde yìí, níbi tá ti fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé ṣé wọn náà dá àwọn ẹ̀bùn tí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers tó gbé ránṣẹ́ sí yín padà. Ó ṣe ní àlàyé pé fúnra lára òun ló ń dá títọ̀dọ̀ òun padà o, torí pé òun ò lè padà wá sí ẹ̀wọ̀n lẹ́yìn ọ̀rẹ́yìn tí gbogbo nǹkan bá ṣe bẹ́ẹ̀ tó bá rọlẹ̀ tán. Ó nítorí wípé ìgbésẹ̀ tí Siminalayi Fubara tó ń gbé, ó ní kò bá òfin mu, torí wípé kò ṣe bẹ́ẹ̀ gbé ètò ìṣúná kankan fún ọdún 2026 wá sílé ìgbìmọ̀ asòfin táwọn ó bá yẹ̀ wò. Wọn ní fún ìdí èyí, gbogbo owó tó wù kí Fubara lè máa ná, wọ́n padà yẹ̀ lọ́wọ́ rẹ̀ wò, torí pé kò sí òfin kankan tó fi àyè sílẹ̀ fún un láti máa ná owó ìlú náà, torí wípé kì í ṣe dúkìá ẹnikẹ́ni, bí kì í ṣe pé owó ìlú ni. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ fọ́nrán rẹ̀ wọlé.
The supposed money sent to your accounts for the festivities.
I am the spokesperson of the House of Assembly. I did the press release. Yes.
And we did that based on principle. There's no constitutional provision for that. How do you defend it? In the budget that National Assembly passed for ABAS, there's nowhere that they said that there will be Christmas gifts to who and who. We didn't reject it because the money is too small or anything. We rejected it because I don't want to go to prison. There is no constitutional provision for such a money. Which constitution? Which appropriation law backs it? Look, Phil, we are dealing with public funds. These funds do not belong to my father or mother or my sister or you, my brother, Seun. They belong to people, Rivers people, in the nooks and crannies of Rivers State, in the villages, chiefs, men, women. So who will pay for it?
Ẹ káàbọ̀ padà àti débi tá a wí, ọ̀rọ̀ ti bùṣe o. Adúpẹ́ èdè ti mú wọn bẹ́ẹ̀ lè pẹ̀lú tí ń jà wọ́n o. Àwọn ikọ̀ Boko Haram àti ISWAP náà dojú ìjà kọ ara wọn, wọ́n sì ṣekú para wọn nípakúpa ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ agbésùmọ̀mí ISWAP àti Boko Haram náà ti ṣe bẹ́ẹ̀ sọ ara wọn di ìdàkudà pẹ̀lú wọn ṣe ṣe bẹ́ẹ̀ sọra wọn di ata àtọ́jú tí wọn kò gbọ́dọ̀ fi ojú kanra wọn báyìí nínú gbọ́tọ̀pẹ̀ ní Sambisa àti ti orí òkè Mandara tó fi mọ́ Lake Chad. Ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù náà síra wọn. Ètò ti gbéra sọ láti ọjọ́ 3 inú oṣù kínní ọdún tá a wà yìí, gẹ́gẹ́ bá ṣe sọdún mọ̀ wípé aṣáájú àwọn ikọ̀ ISWAP méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti dárúkọ Jundula àti Ibnu Atafu, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ lọ ṣe ìkọlù sáwọn ikọ̀ Boko Haram ní agbègbè tó pè ní Ali Ngude ní Mandara. Ṣùgbọ́n níṣe ni wọ́n bá ikọ̀ Boko Haram náà lákọ, táwọn náà sì dojú ìjà kọra wọn. Wọ́n ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ikọ̀ agbésùnmọ̀mí ISWAP ọ̀hún, ètò mú kí wọ́n tó mú àwọn míì tán mú wọn láàyè. Bẹ́ẹ̀ náà tó gbóhùn ìjà olóró ikọ̀ ISWAP tán gbà á kalẹ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ká fọ́nrán wọn kalẹ̀ wípé àwọn ti ṣẹ́gun àwọn ISWAP, torí pé wọ́n pé wá ní, ṣùgbọ́n wọn ò pé lọ. Àmọ́ lọ́rọ̀ ẹ̀yẹ ni nígbà tí ọ̀rọ̀ di ọjọ́ 6 nínú oṣù kínní ọdún tá a tún wà yìí, níṣe ni àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP náà ní tó lọ ṣe ìkọlù padà síkọ̀ agbésùmọ̀mí Boko Haram ní agbègbè tó pè ní Samil Uda ní ìpínlẹ̀ Borno ọ̀hún, níbi tó ti ṣekú pa ikọ̀ Boko Haram 12 nínú ètò sì mú kí àwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ tọ́jọ́ ń gbé pẹ̀lú àwọn Boko Haram náà ní agbègbè yìí kí wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Wọn kálukú sì ti fòókè rajà lọ sí abúlé tó pè ní Yálé General ní ìpínlẹ̀ Borno. A ní fọ́nrán òkú àwọn ènìyàn náà lọ́wọ́, ṣùgbọ́n àní láǹfààní láti gbé wọlé. Bẹ́ẹ̀ ni wípé fọ́nrán fídíò tẹ́ ń wò yìí, àní láǹfààní láti gbé ohùn sí ju bó ṣe tọ́ àti bó ṣe yẹ lọ, torí pé ojú ogun náà wà. Bẹ́ẹ̀ ni rògbà ń dún lákọlákọ. Àmọ́ ẹni tó bá láǹfààní, ẹni tó bá nífẹ̀ẹ́ láti wò ó bó ṣe jẹ́ àti bó ṣe lọ gan ní pàtó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé orí ìkànnì WhatsApp náà lẹ́ẹ̀tì kàn sí wa tá a ti ṣe bẹ́ẹ̀ fi ránṣẹ́ sí yín.
LF Yorùbá TV.
Orí kó odidi ẹbí kan yọ kúrò lọ́wọ́ ikú òjijì lẹ́yìn tí ọkọ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ rà tó gbiná jẹ lásìkò tó ń ti abúlé kan bọ̀ ní ìpínlẹ̀ Enugu o. Gẹ́gẹ́ bí fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ fún wa báyìí ni ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Enugu, bó tilẹ̀ jẹ́ pé a kò ní ìròyìn kíkún nípa agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn náà jẹ́ ẹbí kan ṣoṣo tí wọ́n sì ṣẹ̀ṣẹ̀ ra ọkọ̀ tuntun ọ̀hún lásìkò tí wọ́n lọ rè fi kí àwọn mọ̀lẹ́bí wọn ní abúlé, wọ́n sì ń padà sí olúùlú tí ń ṣe Àbújá gẹ́gẹ́ bí ẹnu iṣẹ́ wọn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ní ọkọ̀ náà ó dédé gbiná jẹ ní ojú òpópónà. Àmọ́ a dúpẹ́ wípé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ̀fún àǹfààní tiẹ̀ náà o.
Fire! Holy Ghost in you, oh Jesus, God of mercy, Holy Ghost, Holy, hey, Jesus, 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 Onye mere ihe?
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó lágbára. Ẹ jẹ́ ká gbìyànjú láti mọ ní ẹ̀rọ panápaná nínú ọkọ̀ wa yìí táwọn olóyìnbó ń pè ní fire extinguisher. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Ìròyìn tẹ̀ sọ́wọ́ iwájú báyìí pẹ̀lú bí ìgbésẹ̀ láti rọ Fubara lóyè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers ṣe ń tẹ̀síwájú báyìí. Akákámọ́yé ẹ̀sùn làwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ni wọ́n ti fi kan Fubara o. Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ náà bí ó ṣe ti ń tẹ̀síwájú láti yọ ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, lóyè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, oríṣiríṣi ẹ̀sùn ó ní àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ni wọ́n fi kan Siminalayi Fubara. Ètò ọlọ́wọ́ bọ́tìnì ó bá gbé fọ́nrán rẹ̀ wọlé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ abẹnugan Àmáwulẹ̀ lórí ẹ̀sùn tí ó fi kan Fubara. Wọn náà láti wá ṣẹ́nu wá dédé síbi àwa kí oníyàn wípé ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fọ́nrán àti àwòrán àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP tó para wọn nípakúpa, ẹ lè kàn sí wa lórí ìkànnì WhatsApp. Àmọ́ dáyín lóhùn gẹ́gẹ́ bí ìṣe wa ní wàrà sísà. Àní rí jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó dàbọ̀.
Anybody. Because if he wanted to, he would have brought it all this while.
Siminalayi Fubara is a mistake. He is a mistake. Rivers State has never had it this bad. In the entire Nigeria, Siminalayi Fubara and Professor Mma Ngozi Odu. These are the only two people in the office at the sub-national level that are yet to present 2026 appropriation.
ALF Yorùbá TV.